Àwọn oní Yorùbá Nation yìí, ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín tẹ̀ ń jàjà Yorùbá Nation. Bàtíjà yìí ti bẹ̀rẹ̀ kó tẹ̀ tó di pé wọ́n mú Sunday Igboho, mo ti sọ fún àwọn ará ìjọ pé ohun tí àwọn èèyàn kò ń ṣe bí nǹkan tí wọ́n kàn jí láàárọ̀ tí wọ́n á rí lọ́jọ́ yẹn kò possible, pé Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìjẹ́ asán tí ò ní mú nǹkan kan jáde. Ṣe rí, lórí Yorùbá Nation, mo fẹ́ rọ gbogbo àwọn tó ń jìjàgbara lórí Yorùbá Nation kí wọ́n jẹ́ ẹni tó fẹ́ òtítọ́.
Kí wọ́n jẹ́ ẹni tó fẹ́ òtítọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n fẹ́ òtítọ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ wọn like irọ́. Bí nísìnyí tí interview tẹ́ ẹ ṣe pẹ̀lú mi, tí mo bá sọ pé wọ́n máa gba Yorùbá Nation lọ́dún ní 7 days, ẹ̀yin gan máa mọ ìpè tẹ́ ẹ máa gbà.
Ah!
Àwọn tí ẹ̀ ń jà fún, ṣé wọ́n fẹ́ jáde gan? Ṣé ọ̀rọ̀ mi yé yín sà?
Àgbọ́yé.
Nígbà téèyàn bá ń jà, tẹ́ ẹ bá ń jà fún mi, ẹ̀yin gan gbọ́dọ̀ rí àpẹẹrẹ pé mo fẹ́ bọ́. Now, ibi tó ti bẹ̀rẹ̀, nígbà tí ẹnẹ́ ń jà fún àwọn èèyàn, àwọn tẹ́ ń jà fún, àwọn ló lọ tẹ̀ka, wọ́n lọ ń dìbò. Bọ́n bá ní ìbò wà lónìí, wọ́n á lọ dìbò. So and then Yorùbá Nation ò lè jáde tí n bá ṣe wípé àwọn èèyàn sọ, gbogbo èèyàn dé kòríta wípé a fẹ́ gbára wa là lọ́wọ́ ìgbèkùn. So ẹ má jẹ́ kí wọ́n fi àsọtẹ́lẹ̀ tàn yín. Tí a ò bá dé kòríta wípé gbogbo ènìyàn rí wípé no, ó ti wá dé ojú ẹ̀ báyìí pé ohun whatever will be, let it be, a fẹ́ bọ́, kí àwọn èèyàn ready pé àwọn bí ọ̀rọ̀ tí Awólọ́wọ̀ sọ pé àwọn fẹ́ gba òmìnira fúnra, àwọn fẹ́ gbára wọn là, gbogbo èyí tí wọ́n kàn ṣe kò lè bọ́ sí. Ẹ a fẹ́ gba Yorùbá Nation, ṣe rò pé ẹni tó wà ń bẹ̀, ṣé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń ràn, ṣe rò pé bí bàbá Tinubu ṣe wà ń bẹ̀ tó jẹ́ Yorùbá, yóò kàn lọ sign pé ẹ̀yin Yorùbá ẹ máa lọ, ẹ̀yin Ìgbò ẹ máa lọ? That is not how government works. Àwọn èèyàn ti rí pé anybody tó bá ṣàtijáde pé òun jà fún Yorùbá, àwọn èèyàn wa lókèrè tí wọ́n rí bí ìyà ṣe ń jẹ àwọn tó wà nílé, wọ́n ń gbárùkù tì wọ́n, ó yá, wọ́n send owó, wọ́n ṣe òun ní ọ̀pọ̀lọpọ̀ fi jáde pé òun jà fún Yorùbá Nation. Òun ṣe wípé ìfẹ́ ilẹ̀ Yorùbá gan ló wà nínú ẹ̀. So ohun tí èmi kàn fẹ́ rọ àwọn oní Yorùbá Nation ni wípé àwọn tẹ́ ń jà fún, ṣé wọ́n fẹ́ bọ́? A gbọ́dọ̀ tún béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n fẹ́ bọ́ lóòótọ́?
Ṣé wọ́n fẹ́ bọ́ lóòótọ́?
Ṣé wọ́n fẹ́ bọ́ lóòótọ́? Tó má máa jẹ́ kán fi àsọtẹ́lẹ̀ kankan gbé yín mọ́ra. Yorùbá Nation is not coming now, àfi tí àwọn èèyàn bá ṣe tán wípé a fẹ́ bọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ó ń ṣe nǹkan tí ẹni wòlíì kan lè sọ wípé ẹ 2020 30 20 kìíní kan mú. Níwọ̀n ìgbà táwọn èèyàn bá sì ń fìfẹ́ hàn sí ìjọba tí wọ́n ń ṣe, Yorùbá Nation tí lè gba òmìnira. Bọ̀ èyí dájú nínú kó o dojú ìjà kọ wọ́n, kó o borí nípa agbára Ọlọ́run. Tó o bá dojú ìjà kọ wọ́n, wọ́n á dojú ìjà kọ ẹ́. You cannot be neutral. Bẹ́ẹ̀ ni.
Àwọn míì máa ń sọ pé tó máa dojú ìjà kọyàn, kéèyàn ṣáà máa dáàbò bo rẹ̀, kó máa guiding, kó máa ṣe guiding.
Guiding wo ló fẹ́ ṣe sí àwọn tó ń lo àfọ̀ṣẹ lórí ayé ẹ? Kò sí guiding tíyàn fẹ́ ṣe ju wípé kó o wọ bí Bíbélì sọ ní ẹ jẹ́ alágbára nínú Olúwa àti ní gbogbo ipá rẹ̀. A gbúdọ̀ jẹ́ alágbára ni kó o dojú ìjà kọ àwọn tó dojú ìjà kọ ẹ. Ṣé lásán lẹ rò pé wọ́n kò ní Dáfídì ní tí Dáfídì fi sọ pé gbógun ti àwọn tó ń gbógun tì mí, àfijà fún àwọn tí ń bá mi jà?
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbá ẹ̀rin wọ̀rọ̀kọ̀ àrùn gbódó ẹ̀fà tí èlé bíròǹbírò bíròǹbàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá á máa lẹ́wà ni o lágbára Ọlọ́run Olódùmarè tó ń jẹ́ Jehovah.
Tọ́ mo kí yín bí tẹ́ tí wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, mo kí yín sà.
Yes sir, ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ bá wa kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé lásìkò yìí.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé, yóò dára fún yín.
Àmín.
Ọfà yóò ní bá yín.
Àmín.
Ẹ ò ní ṣàṣetì.
Àmín.
Ayọ̀ Ọlọ́run yóò máa kúnnú yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín. Tọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó tún jẹ́ wòlíì, àwọn ìbéèrè kan wà tó máa ń tapá tasẹ̀ níkùn àwọn ènìyàn. Lára ẹ̀ ni wípé báwo logun tó ń ja àwọn ṣe lè di ṣíṣẹ́? Lára ẹ̀ ni wípé irú ogun wo gan ló ń jani àtàwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ogun. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n béèrè báyìí wípé kí là ń pè lógun gan láyé ẹ̀dá?
Ah, ogun jẹ́ nǹkan tí ó ní agbára. Ẹnikẹ́ni tó bá dẹ̀ wáyé tó fẹ́ wá, tó wáyé wá ṣe rere ló máa ní ogun, nítorí wípé ọ̀tá ló máa ń bí ogun.
Ọ̀tá ló máa ń bí ogun.
Ọ̀tá ló máa ń bí ogun. Jésù Olúwa wa gan, láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni ọ̀tá ti dìde sí, ni wọ́n ti ń lépa láti gbẹ̀mí ẹ̀. Ìdí nìyẹn tí Ọlọ́run fi ránṣẹ́ sí Jósẹ́fù wípé tó yọ táńgẹ́lì yẹn yọ sí wípé máa gbé ọmọkùnrin yìí sá lọ o, wọ́n fẹ́ pa o. Ìgbà tí Hẹ́rọ́dù kú tán ló ní tó àwọn tó ń wá ẹ̀mí ẹ̀ láti pa, wọ́n ti ṣe kí ni, wọ́n ti kú. Ó wà nínú ìwé Matthew 2:20 pé àwọn tó ń wá ẹ̀mí ẹ̀ láti pa. Ó túmọ̀ sí wípé Jésù Olúwa táwa gan ń wò nígbà tó wáyé níwà ti ènìyàn, ó ja ogun, ọ̀tá dìde sí. So ẹni tó bá ti ní nǹkan tó fẹ́ wá ṣe láyé, ó ní ogun, ó dẹ̀ ní ọ̀tá. Mósè nítorí ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní gé pa gbogbo ọmọkùnrin ọdún 2 torí pé wọ́n ti mọ̀ pé ẹnìkan ń bọ̀, wọ́n wá mọ ẹni tó jẹ́. Torí ẹ̀, ẹ wo iye àwọn tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò ní àkókò yẹn. So ogun jẹ́ anybody tó bá ti mọ̀ pé òun fẹ́ wá yé wá ṣe rere o, ó máa ja ogun.
Ó máa ja ogun.
Bẹ́ẹ̀.
Ẹ sì ní ogun wá látọ̀dọ̀ ọ̀tá.
Àti ọ̀tá ló ń bí ogun.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe wà yìí, pa ìwà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, ìyẹn ò sọ wípé kéèyàn má ní àwọn ọ̀tá kan èyí tó sì lè bí ogun. Ǹjẹ́ lè share experience yín díẹ̀? Ìdí tí mo fi béèrè ni wípé àwọn Haúsá máa ń ṣe kinní kan tí wọ́n máa ń sọ pé wọ́n ń ta oògùn kan, wọ́n á béèrè pé ṣó ṣe é rí? Wọ́n máa ń béèrè lọ́wọ́ wọn ara wọn bẹ́ẹ̀. Ìyẹn àwọn Haúsá ló ní àṣà yẹn. So lórí eléyìí, káwọn èèyàn lè fi kẹ́kọ̀ọ́ àti láti lè fi jẹ́ kó mọ̀ pé no, ọ̀rọ̀ yìí ó yé yín tán gẹ́gẹ́ bí wòlíì, ṣó wà?
Ah, lára ogun tí mo là kọjá ni lójú tẹlòmíì, ẹlòmíì lè máa pè ní ìlara, ṣùgbọ́n mo ja ogun kan, ogun ìlara ni mo rí sí. Àbí nígbà tí èèyàn bá ń ṣe, tí ó bá ti di kòríta tí èèyàn ṣe iṣẹ́ ìránṣẹ́, tó bọ́ síwájú tó pe àdúrà, tí ẹnìkan wò pé torí pé ó wà wájú tó pe àdúrà, àwọn èèyàn ṣe gbàdúrà pé tóun bá bọ́ síbẹ̀, tóun bá pe àdúrà, wọn ò ní pe àdúrà. So kí ni ká pè yẹn? So tó dẹ̀ jẹ́ wípé àbí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni a ti rí ẹni tó ń sọ fọ́mọ ìjọ pé àwọn alásọtẹ́lẹ̀ o, àwọn tó Olúwa ń lò láti máa jíṣẹ́ nínú ìjọ, pé kí wọ́n kúrò nínú ìjọ o, pé wọ́n kàn ń lò wọ́n lásán ni, ayé wọn ò ní tẹ̀síwájú. Ṣógun kọ́ nìyẹn? So ṣe rí ṣe ní gbogbo kòríta ogun tí mo ń sọ yìí, ogun ìgbà tó àkókò tó le ni, ṣùgbọ́n pẹ̀lú àdúrà èèyàn borí náà ni. So wípé ò ní ní ọ̀tá yẹn tún dànù, á jẹ́ pé o ò fẹ́ nípa rere láyé nìyẹn. Ẹni tó bá máa nípa rere láyé, ó máa ní ọ̀tá, ṣùgbọ́n ẹni yẹn á wá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run á wá mú borí ọ̀tá. Nítorí pé Jésù Olúwa, Psalm 110, ó ní wípé òun á mú kó ṣe ìjọba láàrin ọ̀tá, will rule amidst of his enemy. Á ṣe àkóso láàrin ọ̀tá. So tí a bá ti súnmọ́ Ọlọ́run, Olúwa á sọ wá di ọba lórí ọ̀tá. Ṣùgbọ́n pé kò sí ogun kún, Ọlọ́run ní jẹ́ kógun ayé gbé wa lọ.
Àmín. Àwọn tó wà ní Nàìjíríà níbí, ọ̀pọ̀ wọn gbà pé ogun wà. Bákan náà, àwọn míì ò tún gbà bẹ́ẹ̀. Bákan náà látúnṣe ráwọn míì tó jẹ́ pé bọ́n ṣe wà nílùú ọba tó, torí most of àwọn fans wa ìlú òyìnbó náà wà. Wọ́n ṣe wá wà níbẹ̀ yẹn, àwọn míì gbà pé ogun wà, àwọn míì tún gbà pé kò sí ogun. Báwo lẹnìkan ṣe lè mọ̀ pé ogun wà Báwo lẹnìkan ṣe lè mọ̀ pé kò sí ogun?
Ẹ gbogbo àwọn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kí wọ́n fi ara balẹ̀ láti gbọ́. Mo ti rí ẹni tó pè mí láti ọ̀hún, láti bóyá London àbí bọ́nà tẹ̀ láwọn wà. Wọ́n ti lò 15 years níbi tí wọ́n wà. Wọ́n Bẹ́ẹ̀ ni, wọ́n ì dẹ̀ tí ì ríwèé.
15 years.
Mo rí ẹni tó pè mí more than 20 years or so tó ti wà ń bẹ̀, tó jẹ́ wípé kò tíì sí nǹkan kan. Wọ́n kàn wọ́n ń jẹ gbèsè ni, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Ogun kan ti tẹ̀lé láti ilé, ogun kan ló tẹ̀lé wípé kò ní rí ààyè jókòó, kò ní rága jókòó. So tí ẹni yẹn ò bá gbàdúrà, ó ṣeé ṣe tó yẹ wípé lílọ ló lọ, ààbò ẹ̀ lórí òfo ni. Àti rẹ́ni tó lọ tó jẹ́ pé ó padà wá sílé lọ́wọ́ òfo, nítorí wípé mo bá ẹnìkan sọ̀rọ̀ láti Malaysia 2-3 days ago ló pè mí. Gbà tí mo ń bá sọ̀rọ̀, tí mo gbàdúrà báyìí, Olúwa sọ fún mi pé ìdílé tó ti jáde, àkùkọ lè dàgbà, ṣùgbọ́n ọjọ́ tí àkùkọ bá pinnu láti kọ ni wọ́n á gbẹ̀mí ẹ̀. Kò yé yín?
Àkùkọ lè dàgbà, òwe ní, ó yé mi. Ẹ̀gbọ́n yá àwọn làákàyè náà. Àkùkọ lè dàgbà, ṣùgbọ́n
Bẹ́ẹ̀ ni. ọjọ́ tó bá pinnu pé òun fẹ́ kọ nínú ìdílé tó ti jáde ni wọ́n á pa á.
ti fẹ́ kọ kọ. Ah, wọn fi hàn jẹ́ èèyàn nìyẹn o.
So ẹnìkan ti wà ń bẹ̀ pé èmi ti di àkùkọ, èmi ti ń kọ, ẹlòmíì ò gbúdọ̀ kọ mọ́ lẹ́yìn mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, lórúkọ Jésù, ẹni tó pera ẹ̀ ní àkùkọ gàgàrà níbi tẹ́ ẹ ti jáde, tó ní ẹlòmíì ò ní gbérí, lórúkọ Jésù, Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
Àmín.
So bó ṣe rí nìyẹn. Ṣe rí kí àwọn èèyàn má jẹ́ kí wọ́n bà tiwọn jẹ́ kó tó pẹ́ jù, torí ẹni tó bá kú ló kú o. Àyè tí àjẹ́ bá pààyàn lónìí, tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, yóò bá Jésù jọba lọ́la. Ó túmọ̀ sí wípé tọmọ ológo ló ṣe kíni ló gbé.
Gbé.
Owó ló ní jẹ́ kí wọ́n pa ẹ́. Ogun ayé wà, má tán rẹ. Ó ti lẹ́ni tí mò ń gbàdúrà fún, tó bá ti lóyún, tí ìyá yẹn bá pè é lórí fóònù báyìí pé, "Hello," mo ní, "Ọmọ mi ò pẹ̀lẹ́ o," kò sí yóò sáà ní ṣépè o, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́jẹ̀, oyún máa wálẹ̀. Kí ni ká pè yẹn? So látòrí fóònù níbi tẹ́ ẹ wà, wọ́n lè ṣiṣẹ́. Ẹnìkan lè dúró sílé pé má worry, ó kàn lọ ní o, kò lè mú nǹkan kan wá. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn tí wọ́n ní wípé bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ṣẹ̀ bọ̀, lórúkọ Jésù, májẹ̀mú yẹn bàjẹ́.
Àmín.
So ogun wà. So pé èèyàn wà lọ́hùn yẹn kò sọ wípé kógun má jà. Ogun ìdílé ó lè wà wípé no anybody ní ìdílé wọn kì í dìde o, ẹni tó bá fẹ́ dìde báyìí báyìí ni. Bíbélì dẹ̀ fi hàn pé ẹ̀jẹ̀ àti ẹran ara kọ́ là bá jìgẹ̀, bí kò ṣe àwọn ìjòyè, àwọn ipá àgbára nínú òkùnkùn. So tí òwò gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó bá dìde láti dojú ìjà kọ wọ́n bọ̀, èyí dájú nínú kó o dojú ìjà kọ wọ́n, kó o borí nípa agbára Ọlọ́run. Tó o bá dojú ìjà kọ wọ́n, wọ́n á dojú ìjà kọ ẹ́. You cannot be neutral. Bẹ́ẹ̀ ni.
Àwọn míì máa ń sọ pé tó máa dojú ìjà kọyàn, kéèyàn ṣáà máa dáàbò bo rẹ̀, kó máa guiding, kó máa ṣe guiding.
Guiding wo ló fẹ́ ṣe sí àwọn tó ń lo àfọ̀ṣẹ lórí ayé ẹ? Kò sí guiding tíyàn fẹ́ ṣe ju wípé kò wọ bí Bíbélì sọ ní ẹ jẹ́ alágbára nínú Olúwa àti ní gbogbo ipá rẹ̀. A gbúdọ̀ jẹ́ alágbára ni kó o dojú ìjà kọ àwọn tó dojú ìjà kọ ẹ. Ṣé lásán lẹ rò pé wọ́n kò ní Dáfídì ní tí Dáfídì fi sọ pé gbógun ti àwọn tó ń gbógun tì mí, àfi jà fún àwọn tí ń bá mi jà? Ah, ah. Bíbélì gan sọ, Isaiah gan sọ, ó ní, "I will contend with them that contend against you." Isaiah 49:25, ó ní, "I will contend with them that contend against you." Nígbà tí Olúwa gan bá ń sọ pé èmi ò bá àwọn tó ń bá ọ jà jà, ìwọ wá sọ pé o kàn fẹ́ wà neutral. Àánú ẹ̀ ṣe mí.
Ó fẹ́ Máa kó guiding.
Ọlọ́run má jẹ́ okú kò jìjì.
Ó dà, àwọn èèyàn míì máa ń sọ wípé téèyàn bá ti jìnnà sílé, ogun máa ń ṣẹ́. Àwọn tó wà ní òyìnbó báyìí, wọ́n ti jìnnà sílé, tí ẹ kógun tún mọ.
Ẹnìkan pè mí, ó ní ìgbà táwọn lọ, èrò kan tẹ̀ sọ yìí làwọn rò.
Làwọn rò.
Pé ṣùgbọ́n àwọn wá rí wípé kíní ń tẹ̀lé àwọn ni, pé ó ń tẹ̀lé àwọn ni. So ogun yẹn tẹ̀lé wọn débi wípé àìtí tó bá tún yẹ kán ti gun òkè sí, ogun yẹn á dìde, wọn á tún jábọ́. Ogun yẹn á dìde, wọn á tún jábọ́.
Jábọ́.
Ogun yẹn á dìde, wọn ẹni tó yẹ kó ti di ńlá, tógun yẹ kó ti fọhùn, ṣùgbọ́n wọn ò jẹ́ kó ogun yẹn kó tàn. Àṣẹ ni mo pa, ìwọ tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí, lórúkọ Jésù, ògo ẹ máa fọhùn.
Àmín.
Ògo ẹ máa tàn.
Àmín.
Torí Isaiah 60 sọ pé dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ ti dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ìmọ́lẹ̀ ògo yẹn máa tàn.
Àmín.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, wọ́n ló kọ̀ gbúdọ̀ rí wípé o wá wòlíì ẹ rí.
Nítorí pé nípasẹ̀ wòlíì la fi gba àwọn ọmọ Ísírẹ́lì là. Mósè dẹ̀ ni wòlíì wọn. Nípasẹ̀ wòlíì nìyàn fi ń dẹni ìbùkún. Kàn rìn pàdé wòlíì ẹ, tó bá ti pàdé wòlíì ẹ, bó ní kó pàtẹ́wọ́ lásán, ogun ṣẹ́ nìyẹn. Wàá dẹ̀ ṣe ohun tó tọ́, ogun tó dẹ̀ ṣẹ́ kò dẹ̀ ní gbérí mọ́.
Ó dáa, ẹ sọ̀rọ̀ nípa pé wòlíì èèyàn, báwo lẹnìkan ṣe fẹ́ dá wòlíì rẹ̀ mọ̀?
Number one, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbogbo wa la gbúdọ̀ ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ nínú ẹ á máa sọ fún ẹ irú ẹni tí ẹ̀ ń gbọ́ yẹn, bó ẹni tó jẹ́. Ẹ̀mí mímọ́ inú ẹ á connect ẹ mọ́ pé, ah, lágbájá ìpè ẹni tí mo rán sí ẹ ní. Ẹlẹ́ẹ̀kejì, anybody tó bá ti pè tó yẹ pé àjàgà tó fi lé ẹ lórí ó ju ìṣòro tó dé bá lọ, kò tó gbé lọ sọ́dọ̀ ẹ̀, kò ń ṣe wòlíì ẹ̀.
Kò ń ṣe wòlíì èèyàn.
Kò ṣe wòlíì. Wòlíì, ìhun tí Ọlọ́run fi dá wòlíì, ó lè pàdé wòlíì nígbà tó ní nǹkan kan. Tó bá jẹ́ pé wòlíì ẹni nínú ìrìn àjò yẹn, ibẹ̀ ni wàá ti di nǹkan, ibẹ̀ ni wàá ti dìde, ibẹ̀ ni wàá ti dìde. So ó dẹ̀ láwọn èèyàn náà táwa náà ti gbàdúrà fún tó yẹ pé báyìí báyìí bọ́dẹ̀ ṣe ń follow instruction, kò ń ṣe bí wọ́n ṣe bá dé nígbà tán dé.
Iná tún wà mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àà ibẹ̀ kọ́ náà wà, nítorí Olúwa ló rán wa sí wọn.
Ẹ àwọn míì náà wà tó jẹ́ pé ó tiẹ̀ kọ́ mọ̀ sáwọn èèyàn wa kan, wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé tán bá ti wá bá wòlíì báyìí, lójú ẹsẹ̀ náà kí miracle yẹn dẹ̀ ṣẹlẹ̀ yìí, kan sáré dé ibi tí wọ́n ti rò lọ́kàn wọn báwọn máa sáré dé lójú ẹsẹ̀ náà.
Ìdí nìyẹn tí wọ́n fi ń tó fi ń fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀, tí wọ́n fi ń gbá wọn. Ẹnìkan pè mí, mo sọ fún wọn, mo ní a ti gbàdúrà fún ẹ, a ti ṣe gbogbo ohun tó yẹ. Ohun tó kù báyìí ni wípé kẹ́ ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ò ṣe magician. Mo pray fẹ́nìkan, I think 2 days ago. Ẹni yẹn, ọkọ ẹ ti sá kúrò nílé. Ó bá àwọn ọmọ wóbè yẹn ni wọ́n ti gba ọkọ àwọn ọmọ ìmèrè, wọ́n ti rán, wọ́n ti rò fọ́fọ́ kọ lọ́kọ́ ti bá wọn lọ. So mo ṣáà gbàdúrà báyìí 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 báyìí. Mo á sọ fún woman yẹn, mo ní náà, àdúrà tí mo sọ pé àdúrà yín ti gbà kò mí pé láàárọ̀ ọ̀la lọkọ yín máa padà wá sí ilé. Magician kọ́ lọ́lọ́run, it is a gradual process. Bá a ti ṣe gbàdúrà yẹn, wọ́n á kàn rí wípé díẹ̀díẹ̀ níbi tọ́kọ wà, agbára Ọlọ́run á tọ̀ lọ, iye á bẹ̀rẹ̀ sí ní máa ṣe kí ni, a máa ṣí. So àwọn èèyàn wa gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run wa is not a magician. Ó ń ṣe ohun gbogbo pẹ̀lú ìlànà, pẹ̀lú ètò ní ló fi ń ṣe ohun gbogbo. So tó bá dẹ̀ bá wòlíì ẹ̀ pàdé, wàá farabalẹ̀, wàá gbọ́ ìtọ́ni láàrin ẹ̀. Tó bá dúró dáadáa, wàá rí i pé ọ̀nà ẹ̀ máa là.
Tó ẹ ṣeun lórí ọ̀rọ̀ ìtọ́ni tẹ́ sọ yẹn ló máa jẹ́ kí n béèrè béèrè kan tó sọ wípé lọ́pọ̀ ìgbà àwọn ìtọ́ni míì, àwọn ìran míì táwọn wòlíì míì láwọn ń rí fún ìtọ́sọ́nà ló túbọ̀ gbé ọ̀pọ̀lọpọ̀ ṣubú. Tẹ́lòmíì á máa jẹ kábàámọ̀. Ẹlòmíì á sọ wípé ah, ọkọ tó ń fẹ́, wòlíì ló ní kó ń fẹ́ kó dáa, ìgbẹ̀yìngbẹ̀yìn ó jẹ kábàámọ̀, ogun míì á tún tibẹ̀ wọlé. Ìyẹn ńkọ́?
Sẹ́rí ohun tó wà láàrin yẹn nìyí, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tá a ní lónìí, ọ̀lẹ ni wọ́n.
Ọ̀lẹ?
Ọ̀lẹ.
Lọ́nà wo?
Ẹ̀mí mímọ́, gẹ́gẹ́ bí ìwé Jòhánù, gbogbo ènìyàn ló wà fún. So wípé mo jẹ́ wòlíì kò sọ wípé ó tọ̀ mí wá kíwọ náà má ní ẹ̀mí mímọ́ tí wàá fi gbàdúrà pé báyìí báyìí. Tí mo bá sọ nǹkan fún ẹ, bó lótìtọ́ èmi lè rí jù ẹ lọ gẹ́gẹ́ bí wòlíì. Mo lè mọ ohun tí wọ́n ò ṣe kí ni tó mọ̀, ṣùgbọ́n ní ìkóríta yẹn, kó tó di pé wàá ṣe àwọn nǹkan kan, o gbúdọ̀, tí wòlíì bá sọ fún ẹ, o gbúdọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run kí wọ́n gan dúró ní Ọlọ́run pé mo fẹ́ rí àmì. So ọ̀gbìn irú nǹkan tẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe ọkọ fẹ́ nípasẹ̀, and then ìmí inú wọn náà, àìní sùúrù ó ń fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ohun tó fà á kó àlè tuntun lónìí.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀ nípa ogun tó ń jani. Èmi báyìí, ọmọ Yorùbá ni mí. Nínú ìmúra mi, nínú ìṣe mi, nínú ìsọ̀rọ̀ sí mi, àwọn èèyàn á mọ̀ ọmọ Yorùbá leléyìí o. Ìran Yorùbá generally, ogun ń jà ìran Yorùbá tá a bá fẹ́ tanra wa jẹ lókù. Òun ló wá fà á tó jẹ́ pé ìran Yorùbá fi wá ní Yorùbá Nation o, Yorùbá Nation o nígbà náà lọ́hùn-ún, tí Yorùbá Nation gangan tó ṣẹ̀ṣẹ̀ wá rú tú. Nígbà tó sì ṣe bẹ́ẹ̀, Sunday Igboho dìde, oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí jẹ jáde lórí ẹ̀. Mo fẹ́ mú lọ sínú irú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ béèrè tí mo béèrè lálákọ̀ọ́kọ́ ni o, táwọn Ìránṣẹ́ Ọlọ́run kan ní, ah, Yorùbá Nation, tó bá máa fi di ọdún báyìí, ẹ ti máa gbà á, ìgbà báyìí ló kù, ó máa gbà á, ìgbà báyìí ní kíní kan máa ṣe. Ìgbẹ̀yìn gbẹ́yìn o, kò ì tí ì já sí ohun tó jẹ́ àsọtẹ́lẹ̀ tí ọ̀pọ̀ ti sọ àtàwọn àsìkò gbèdéke tí wọ́n fún un. Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí ohun tó ń ṣẹlẹ̀ ju wípé lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n mú báyìí, kí n mú láti foundation, torí àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ pé èèyàn gbọ́dọ̀ mú láti foundation. Ṣé ẹ rí lórí Yorùbá Nation, mo fẹ́ rọ gbogbo àwọn tó ń jìjàgbara lórí Yorùbá Nation kí wọ́n jẹ́ ẹni tó fẹ́ òtítọ́.
Kí wọ́n jẹ́ ẹni tó fẹ́ òtítọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n fẹ́ òtítọ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ wọn like irọ́. Bí nísìnyí tí interview tẹ́ ẹ ṣe pẹ̀lú mi, tí mo bá sọ pé wọ́n máa gba Yorùbá Nation lọ́dún ní 7 days, ẹ̀yin gan máa mọ ìpè tẹ́ ẹ máa gbà pé, ah, wòlíì kan ti dìde, ó ní àgbà Yorùbá Nation seven Wọ́n á kọ́ wọ́n fi wọ́n náà fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀.
7 days.
So kọ́ má máa fẹ́ asán. Àwọn èèyàn wá like asán gan, wọ́n fẹ́ òfo. So àwọn oní Yorùbá Nation yìí, ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín tẹ̀ ń jàjà Yorùbá Nation, gbàtíjà yìí ti bẹ̀rẹ̀ kó tẹ̀ tó di pé wọ́n mú Sunday Igboho, mo ti sọ fún àwọn ará ìjọ pé ohun tí àwọn èèyàn kò ń ṣe bí nǹkan tí wọ́n kàn jí láàárọ̀ tí wọ́n á rí lọ́jọ́ yẹn kò bọ́ sí, pé Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìjẹ́ asán tí ò ní mú nǹkan kan jáde. Lákọ̀ọ́kọ́, àwọn tí ẹ̀ ń jà fún, ṣé wọ́n fẹ́ jáde gan? Ṣé ọ̀rọ̀ mi yé yín sá?
Àgbọ́yé.
Nígbà téèyàn bá ń jà fún, tẹ́ ẹ bá ń jà fún mi, ẹ̀yin gan gbọ́dọ̀ rí àpẹẹrẹ pé mo fẹ́ bọ́. Now, ibi tó ti bẹ̀rẹ̀ nígbà tí ẹlẹ́ ń jà fún àwọn èèyàn, àwọn tẹ́ ń jà fún, àwọn ló lọ tẹ̀ka, wọ́n lọ ń dìbò. Bọ́n bá ní ìbò wà lónìí, wọ́n á lọ dìbò. So and then Yorùbá Nation ò lè jáde tí n bá ṣe wípé àwọn èèyàn sọ, gbogbo èèyàn dé kòríta wípé a fẹ́ gbara wa là lọ́wọ́ ìgbèkùn. So ẹ má jẹ́ kí wọ́n fi àsọtẹ́lẹ̀ tàn yín. Tí a ò bá dé kòríta wípé gbogbo ènìyàn rí wípé no, ó ti wá dé ojú ẹ̀ báyìí, pé ohun whatever will be, let it be, a fẹ́ bọ́, kí àwọn èèyàn ready pé àwọn bí ọ̀rọ̀ tí Awólọ́wọ̀ sọ pé àwọn fẹ́ gba òmìnira fúnra, àwọn fẹ́ gbára wọn là, gbogbo èyí tí wọ́n kàn ṣe kò lè bọ́ sí.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni pé Yorùbá Nation, no, no, no ni?
Ohun tí mò ń sọ ni wípé àwọn tíyàn ń jà fún yìí, ó kàn lè máa bọ́ sórí fọ́nrán pé à ń kó àwọn èèyàn jọ, ẹ a fẹ́ gba Yorùbá Nation. Ṣe rò pé ẹni tó wà ń bẹ̀, ṣé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń ràn, ṣe rò pé bí bàbá Tinubu ṣe wà ń bẹ̀ tó jẹ́ Yorùbá, yóò kàn lọ sign pé ẹ̀yin Yorùbá ẹ máa lọ, ẹ̀yin Yíbò ẹ máa lọ? That is not how government works. So ìrìn yẹn sì pọ̀. Àwọn téèyàn dẹ̀ ń jà fún, wọ́n gbúdọ̀ ṣe àfihàn wípé yes, àwọn fẹ́ bọ́ ní òótọ́. Ẹ wo, for example, nígbà tí wọ́n fẹ́ ṣe election yẹn, kí gbogbo ọmọ gbogbo ilẹ̀ Yorùbá Wọ́n má lọ dìbò, wọ́n á mọ̀ wípé lóòótọ́ Àwọn èèyàn fẹ́ bọ́.
kán má dìbò. wàhálà ti wà.
Ọ̀nà tá a fi lè rí gbà ní ẹ̀sùn.
Àwọn èèyàn dìbò gan.
So báwo wá ni ẹ ṣe ń fìfẹ́ hàn sí ìjọba tí wọ́n ń ṣe?
Lápá kan.
Ẹ dẹ̀ sọ wípé
ẹ tún fẹ́ Yorùbá Nation.
Kò sí.
Kò gbóná, kò tutù.
Your cake and have it.
Kò gbóná, kò tutù.
Bí ìrìn àjò Yorùbá Nation bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n o, nínú Yorùbá Nation yẹn bákan náà, Àwọn ìran tán sọ ń bẹ̀, àwọn kankan, àwọn èèyàn ní pé ọgbọ́n àti kówó jẹ nípa àwọn fi èèyàn fi Yorùbá Nation kówó jẹ gan-an, wọ́n fi gbá àwọn èèyàn, fi lu àwọn èèyàn jìbìtì.
Yes, sir.
Ṣẹ̀dẹ̀ rò pé bẹ́ẹ̀ ni, àbí àwọn èèyàn kàn gbìyànjú best wọn ni?
Ẹ ṣe mọ̀ pé àwọn èèyàn wa, ìyà ń jẹ àwọn èèyàn gan. Ibi tí èèyàn bá dẹ̀ ti rí wípé òun bá ń make ẹ̀, á roko mọ́.
Ah, afálẹ̀mọ́.
Bó ṣe rí nìyẹn. Ṣe rí ìrìn àjò yẹn, ohun tó wà ń bẹ̀ ni wípé bàtí ìrìn àjò yẹn bẹ̀rẹ̀, àwọn èèyàn ti rí pé anybody tó bá ṣàtijáde pé òun jà fún Yorùbá, àwọn èèyàn wa lókèèrè tí wọ́n rí bí ìyà ṣe ń jẹ àwọn tó wà nílé, wọ́n ń gbárùkù tì wọ́n, ó yá, wọ́n ń send owó, wọ́n ń ṣe. Òun ní ọ̀pọ̀lọpọ̀ fi jáde pé òun jà fún Yorùbá Nation. Òun ṣe wípé ìfẹ́ ilẹ̀ Yorùbá gan ló wà nínú ẹ̀. So ohun tó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ nìyẹn. So ohun tí èmi kàn fẹ́ rọ àwọn oní Yorùbá Nation ni wípé àwọn tẹ́ ń jà fún, ṣé wọ́n fẹ́ bọ́? A gbọ́dọ̀ tún béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n fẹ́ bọ́ lóòótọ́?
Ṣé wọ́n fẹ́ bọ́ lóòótọ́?
Ṣé wọ́n fẹ́ bọ́ lóòótọ́? Tó má máa jẹ́ kán fi àsọtẹ́lẹ̀ kankan gbé yín mọ́ra. Yorùbá Nation is not coming now, àfi tí àwọn èèyàn bá ṣe tán wípé a fẹ́ bọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ó ń ṣe nǹkan tí ẹni wòlíì kan lè sọ wípé ẹ 2020 30 20 kìíní kan mú.
Níwọ̀n ìgbà táwọn èèyàn bá sì ń fìfẹ́ hàn sí ìjọba tí wọ́n ń ṣe, Yorùbá Nation tí lè gba òmìnira.
Ah, ọ̀rọ̀ rèé o. Tọ̀, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Màá fẹ́ kẹ́ ṣe kínní kan, ẹ fáwọn èèyàn lọ́rọ̀ àmọ̀ràn. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti fóònù nọ́mbà yín.
Orúkọ mi ní Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò láti ìjọ Christ Resurrection Church, Kúkúmọ̀dá, Ìbàdàn ní àwà. 08116038917, 08116038917. Nọ́mbà yẹn náà lẹ lè fi get mi náà lórí WhatsApp. Tí mo bá busy, màá make sure pé mo reach out sí yín padà. Olúwa yóò bùkún fún yín. Ẹ jẹ́ kí n gbà yín nímọ̀ràn. Àmọ́ tí mo fẹ́ gbà yín ní lákòókò yìí, gẹ́gẹ́ bí ohun tí atọ́kùn béèrè lọ́wọ́ mi lórí Yorùbá Nation ni wípé, ǹjẹ́ a fẹ́ òmìnira? Tí a bá sì ń fẹ́ òmìnira, ṣé à ń tẹ̀lé, ṣé a fẹ́ rìn lọ́nà òmìnira tá a fi gba òmìnira? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà. Olúwa yóò tú wa sílẹ̀. Àlàáfíà.
Tọ́, ẹ ṣeun o. Tọ́, kò ní jù báyìí lọ fún ti rédíò àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Mo mọ̀ pé tí wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá o, ẹ bá lọ sí comment section yẹn, ẹ já túnjọ pàdé ńbẹ̀, kẹ́ sì share fídíò yẹn fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.